Tó mi lọ bá mi kíyà mi ẹlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ méjì rẹ̀ ó yó mi gbàmúgbàmù jìgìjìgì.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ìgbéraga ní síwájú ìparun, ìran agbéraga òsìráyé wá. Ojú Ọlọ́run korò síran agbéraga, Ọlọ́run a máa bínú sí wọn. Bá ààrẹ ni tó wò sùsù tó yájú sáwọn ẹni Ọlọ́run tó bá Elédùmarè káyé lé lọ́wọ́. Bó ku ọjọ́ kan ṣoṣo tírú olúwa rẹ̀ ó lọ sọ́run alákejì, wọn agbèrè ìtìjú bọ̀. Àìsè ti gbàgbé pẹ́tọ́jọ́ tí wọ́n ti ní kí bùrọ̀dá wa ó lọ tọrọ àforíjì lọ́wọ́ àwọn àáfàá tó kọ̀ jalè ló sì ti wọ̀wù ẹ̀tẹ́. Gbogbo ẹni la lè bú tá a sì tún lè gàgà àrífín sí. Bíi tàwọn àáfàá tọ́lọ́run pè kọ́ kì í ṣe bíi tàwọn tí ń fojoojúmọ́ ayé sin lúwa. Ẹ gbọ́ná, kí lajá kéwà ń jẹ yó tí ń wá bẹ́kùnbẹ́kùn kaná? Kí lòun ò gbé tó wá ń gbin ọjẹ́ lọ rè sí mẹ́dọ̀? Mo ní bá ààrẹ ni tí òru epo tí òru yọ̀ tọmọ aráyé wá ń kí wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ó ní bá tá a bá ń bọ́mọ ẹni wí tó sì warùn kí ó ṣe tán tí ó parun ni. Irú owó wo ló ní? Ènìyàn wo ló mọ̀? Irú ilé wo ló kọ́ tẹ́nìkan ò kọ́ rí? Alhaji K1 The Ultimate, ewé àgbéjẹtọ́ sí ọ lọ́wọ́ o. Ìwà ìgbéraga tó wọ̀ bí ẹ̀wù yìí ò sunwọ̀n, ò bá dúró Rájí, má ṣe bí Olúṣọlá o tí ó fọlá rẹ̀ wá pìtàn. Alhaji Wasiu Mayegun of the Source, ó yẹ tẹ́tí sí mi mọ́ gbọ́ o. Bí orúkọ ẹ̀dá bá ti bàjẹ́, ayé olúwa rẹ̀ ló bàjẹ́ yẹn, kò díyàn. Ẹgbọ́n náà ṣe ẹ̀rọ ni tó bímọ sílẹ̀ tán kó wá sorúkọ ọmọ rẹ̀ ní Júdásì. Ìfura tó ọ lọ́wọ́ Ọmọgbọ́láhàn Àyìndé. Ká pàjùbà sílẹ̀ desu àlọ́lọ́ ló tọ́, ká jórúkọ rere tó dùn sílẹ̀ dọ́mọ ẹni a máa mú kẹ́ni ó yengede. Màálù ló kú tó fi sẹ́lẹ̀ dáwọ́, orúkọ rere sàn ju wúrà ohun fàdákà.
Bẹ́ẹ̀ ni o, ọmọ anífowó irú kílẹ̀ yìí, ọmọ anífowó ṣe, ọmọ anífowó irú kílẹ̀ yìí, ọmọ anífowó ṣe. Alhaji Wasiu Ayinde, the first Ìjẹ̀bú man tó fọwọ́ dá aeroplane dúró. Oògùn pọ̀, agbára pọ̀, ẹjẹ́ rọra ṣe déédéé mìíràn họ. Alhaji pípẹ́ tí ẹ lè gbé body tó yẹ, mo gbé fún yín o, kùdùs fún yín, ọba rí kú ọba họ.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ìdálù nìṣèlú. Bá a ti ṣe ń wọkọ̀ bàálù ó yàtọ̀ sí tòfin ìrìnnà ojú pópó, kí gbogbo everybody ò gbọ́ sétí. Àdó olóró tó lè búgbàmù ò sí nínú ohun tá a lè gbé kọjá lórí afẹ́fẹ́ kélé tí ó máa ń gbọ́ mi ní ketekete. Nǹkan ogun, àwọn nǹkan olómi tó bá kọjá òdiwọ̀n oní 100 meters tàbí kẹ́míkà ohun májèlé tàbí ohun tó lè fa ìjàmbá fọ́mọlàkejì, ìyẹn ò wàhálà ò láfẹ́fẹ́. Ẹnìkan ò sì lè wò sùsù kó lóun fẹ́ gbé gbòógì olóró kó má gbabẹ̀ dọ́gbà ẹ̀wọ̀n. Aláàjì Aríkúyẹrí, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olúwa. Ikú tó fẹ́ gborí ẹni tó sì ní nífìlà, ṣé ẹ wá rí pótókọ̀mọ́ ẹ̀dá ó dúpẹ́ àti dúpẹ́ adúpẹ̀pẹ́ òkun, ààyè ọpẹ́ ti yọ fún lórí ọmọ ọba. Ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀lẹ́ dọ̀bálẹ̀ fọ́ọ̀nìrìsà tó jó lórí aládé, ń ṣe ni ẹnà kìíní ọ̀hún fẹ́lẹ́fẹ́lẹ́ nígbà tẹ́ ẹ rí moving plane tí ń bọ̀. Ṣé kí n má parọ́ o, olúwayéwèsẹ̀, ìwà tẹ́ ẹ wù ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe, ìyẹn ti wọ Guinness Record látànà, kò sì ní pẹ́, kò ní jìnnà. Sàbùkẹ́ yín á tó yín lọ́wọ́, Máyégún tiwa. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kọ̀wọ̀ sí, ó tọ́kẹ́ ẹ díjú mọ́ ríra bàálù aládàáni tí ò sì ní lẹ́jọ́ nínú. Davido obo tó yín ẹnu iṣẹ́ ló bá yín, owó ti ní aeroplane tí ń fò. Ẹ̀yin láwọn àáfàá ń gẹnu, ẹ̀yin lọ ń gẹpá nínú commercial plane tó wá tọ́. Bóyá kẹ́ ẹ sì sọ fún bàbá olódòdẹ kó gbé kan fún yín, kẹ́ ẹ mọ́ róhùn rí fi sára rin dín. Ká gbọ́ tí wọnú plane ọkọ̀ èrò, kò sáàyè fún yẹn nínú plane commercial kélé tí ó gbọ́. Mẹ́bí tipẹ́tipẹ́ lẹ́sà tí ń fò láfẹ́fẹ́, ká tìpínlẹ̀ kan bọ́ sí kejì, orí afẹ́fẹ́ ńlẹ̀ ti fi ń ṣègbádùn. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Allegedly àti ẹ̀tún gbọ́ pé ẹ̀bínú dọtí sí pilot Olúrántí lára. Kí la gbé, kí la jù, kí ló dé?
Gànmọ́lé lórí. Ọlọ́run ló ní ẹ bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ tí kò wá ń sọ lẹ́nu lọ́tẹ̀ yìí kọ́ ní bàbá dé. A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí Alhaji Wàsíù Wẹ́sẹ̀.
Aláàjì, ẹ jẹ́ má jẹ́ kọ́ta yọ̀ yín Máyégún. Àwọn agídí kan wà tó ṣe pé inú ilé àti ibi iṣẹ́ yín ló mọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni ẹ kọjá ìyá rẹ̀ láwọn agbègbè ibì kan. Ìkúlẹ̀ lẹ́jà ń tà o. Ẹ̀yin tẹ́tẹ́ tó ti dàgbà. Ẹ kì í sọmọdé mọ̀nà o. Ẹ wá lọ dúró síwájú moving plane, mi ò gbọ́ rí láì ṣe dáńfó nígboro Èkó.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Mẹbí bírú yín jẹ lọ́ba rẹ́rẹ́ ń run. Tó bá jẹ́ pẹ̀sìdó bí í ṣe gómìnà ìpínlẹ̀ kan lẹ dìmú wá tú yángá. Ẹnìkan ò kọjá òfin, iná tí ò mojú ẹni ó da. Kárúnà lówó sì lọ́lá pẹ̀lú agídí. Agídí tí Kárúnà ní ó sì ju tiyín lọ, ó padà tẹ́gbẹ̀yìn. Ẹ jẹ́ sọ fún K1 The Ultimate kó lọ rè túbá. Ìwọ nìkan ló lè bẹ̀bẹ̀, o sì tún lè tẹríba fọ́ọ̀nìrìṣà. Ìgbéraga ní síwájú ìparun. Mi bálágbé lásánlásán níṣẹ́ ọwọ́ yín gan. Ìwà òsì tẹ́ wù bẹ́ẹ̀ wúrú ẹ̀ lórílẹ̀‐èdè ibòmíì, ẹ ó ti dèrò àhámọ́. Tó wá tọ́ka dọtí sí ni lára, ìbí òsì jù bí bá a ṣe bẹ́rù la bọ́mọ, kò sí yàtọ̀. Ẹ̀yin ti Jẹ̀bú, ẹjọ́ lọ ṣèpàdé pẹ̀lú Hájì Wẹsẹ̀ kó tó bọ́ sórí. Kàrọ́bà fín kàrá àwọn àfáàfin ká ní wọ́n ń ganu. Kò lè bá ọ débì kan. Ẹ jẹ́ sọ fún kọ́jọ́ tó tẹnu bẹ́pọ̀. Ẹ jẹ́ wọlé àpérò kó tó di pé yóò borúkọ ẹ̀yin Ìjẹ̀bú jẹ́ tán. Ẹ̀rọ̀pílẹ̀nì kì í ṣe móòlù ẹ̀ o. Ẹ sọ fún Máyégún kó má ṣe dánrú ẹ̀ wò mọ́ lásà. Àjànàkú bá ààrẹ ni ó dúró de rélùwé àásánkú. Ẹni dúró de moving plane, ara ikú sáà ló ń yárú wọn. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Ìwà àbùkù aláìní tìjú lẹ́wù kò sì mọ́gbọ́n wá. Ẹ yé sọra yín lẹ́nu. Ká wá torí pé ẹlẹ́nu ìyẹn ò ní kẹ́ ẹ hùwà àbùkù, ìwà aláìní tìjú. Ẹ jẹ́ lọ sinmi agbájá Ájì Wàsíù. Ẹni lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé mbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàǹgbọ̀à.